Rí pé bóyá òun ti pààyàn rí àbí bákan, but ó common lórí ọ̀rọ̀ oníṣọ́ọ̀ṣì dé pé wọ́n á ní àwọn di pastor. Ẹ wo ẹ̀yìn Shina Rambo, àwọn náà dẹ̀ ń lè bold láti bọ́ sí nígbà táwọn èèyàn bá dẹ̀ máa interpret ẹ̀. Àwọn tí wọ́n ti fọ́ ojú wọn, tí wọ́n lójú inú rárá tọ̀ lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, wọ́n á ní Jésù ti gbà á dìmọ́ tó ti confess, tó ti pìwàdà yẹn, after tó ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Wọ́n sórí afẹ́fẹ́ yẹn gẹ́gẹ́ bí sàkámàjẹ ni.
Ṣe rí?
Ṣé n ta lè pè nìyẹn?
Ẹlẹ́dàá gbogbo àwọn tí wọ́n ti sọ sínú kòtò, ẹlẹ́dàá gbogbo àwọn tí wọ́n ti sọ dà láìní bàbá, ẹlẹ́dàá gbogbo àwọn tí wọ́n ti sọ dopó, ẹlẹ́dàá gbogbo àwọn tí wọ́n ti sọ òbí wọn di aláìlọ́mọ nílé ayé, á dájọ́ fún wọn. Wọ́n máa ń rò pé ẹ̀yìn pé bóyá pé bákan bákan lóòótọ́.